Alánimọ̀yá, alánimọ̀yá, òkùnkùn nímẹ̀kùn, òkùnkùn nímẹ̀kùn, orú ọ̀gá òpé méjì tó fi ń sọ̀rọ̀.
Ọ̀pọ̀pọ̀pọ̀ ọ̀pọ̀ bàbá.
Àdó orí ò ní balẹ̀ kọ́mọ̀ fara yí nǹkan. Mo ti bẹ́ẹ̀ ṣètò owó síbi tí mo mọ̀ ń fi sí.
Tó bá jẹ́ pé olè, olójú kòkòrò, oníjẹkújẹ, wọ̀nbíà, afọ́fúngbẹ́mu tó jẹ́, and you know ó dẹ̀ máa regret ẹ o.
Afẹ́fẹ́ o! Àwọn ìpawà ìjẹ́ táwọn bá kéré àwa tẹni. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ̀fún ẹ̀sẹ̀ ẹ̀fún nífẹ̀ẹ́ ni wọ́n ń ṣe, ẹ̀fún kọ́ ọba mi fún wọn.
Anamúntọ̀gà.
Màámi, ó ti sùn mí.
Kọkùnrin kankan mọ́ tí wá wá o, débi tí ó lágbèsèpọ̀ pẹ̀lú ọkùnrin kankan o.
Ó ti rí mi tẹ́lẹ̀ rí ni, like, have we met before?
Ṣé wọn náà mọ̀ mí tẹ́lẹ̀?
Tí mo ṣe rí ẹsẹ̀kẹsẹ̀ ni mo nífẹ̀ẹ́. Yes.
A kì í fáṣọ ìpín bọ́lá. Ìwọ la rán sílẹ̀ àjẹrò tó o pa jẹrò dànù. Ikú kò pa ẹ̀fún kò fún òfò kò bá mi ṣe. Ó yẹ gbẹ̀mí ẹ̀.
Spiritual attack ni.
Nǹkan tẹ̀yìn young boys ayé ìsìn, nǹkan tẹ̀ ń ṣe sí nìyẹn. Ẹ má fi àwọn ọ̀rẹ́ yín, ẹ má fi wọ́n ṣòwò ni.
Ibikíbi tó o bá wà sájú ẹyẹ tẹ̀kúdé ilé àtùpàdà ń tíjí àjà.
Bá a bá fàgbò fẹ́gún ṣe là á fokùn rẹ̀ lẹ́.
N ò ní gbà lọ́wọ́ rẹ̀ àwò. Nítorí pé mo ti nífẹ̀ẹ́ rẹ̀ ni. Bó ṣe wà yìí, ó ti dáyà òòṣà.